Owó tó tó tírílíọ̀nù 1 àti bílíọ̀nù 65 náírà lápapọ̀ owó tí ìjọba ìpínlẹ̀ Ògùn yóò ná fún ọdún 2025 tó ń bọ̀ yìí. Èyí ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gbé lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin tìlù tìfọn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Aláròye máa wí o.
Ó ga o! Èyí lohun táwọn aṣòfin ṣe fún Dàpọ̀ Abíọ́dún nígbà tó gbé àbá ètò ìṣúná ọdún 2025 lọ́ọ́ bá wọn. Owó tí àpapọ̀ rẹ̀ jẹ́ tírílíọ̀nù 1 àti bílíọ̀nù 65 náírà, 1.055 trillion, nípínlẹ̀ Ògùn yóò ná lọ́dún 2025 tó ń bọ̀ yìí. Èyí ni iye owó tó wà nínú àkọsílẹ̀ àbá ètò ìṣúná èyí tí gómìnà ìpínlẹ̀ náà, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gbé lọ síwájú àwọn aṣòfin lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2024 tá a wà yìí. Ó hàn gbangba pé ètò ẹ̀kọ́ pẹ̀lú ètò ìlera ló jẹ́ ìjọba ìpínlẹ̀ yìí lógún jùlọ, nítorí àwọn nǹkan méjèèjì wọ̀nyí ni wọn yóò náwó lé lórí jù lọ́dún tó ń bọ̀, gẹ́gẹ́ bó ṣe wà nínú àkọsílẹ̀ àbá ètò ìṣúná náà. Gẹ́gẹ́ bí ìfọ́síwẹ́wẹ́ ètò ìṣúná ọ̀hún, ètò ẹ̀kọ́ ló mú ipò kínní nítorí owó tó fi díẹ̀ lé ní bílíọ̀nù 97, ₦177.5 billion, ni wọ́n yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́ nìkan. Ìdá 17, 17%, lèyí sì jẹ́ bá a dá gbogbo àbá ètò ìṣúná ọdún ọ̀hún sí ọ̀nà 100. Ètò ìlera ló wà nípò kejì nínú ohun tó jẹ ìjọba ìpínlẹ̀ Ògùn lógún. Ìdá 13 àpapọ̀ ìṣúná ọdún tó ń bọ̀ tó jẹ́ bílíọ̀nù 54 náírà àti díẹ̀, ₦134.15 billion, ni wọ́n pinnu láti ná lórí ètò ìlera. Ní ti iṣẹ́ ìdàgbàsókè ìlú, ìdá 6 nínú àpapọ̀ owó ìṣúná ni wọ́n yà sọ́tọ̀ fún un. Èyí sì kó ìdá 6 nínú ìdá 100 àpapọ̀ àbá ètò ìṣúná tọdún tó ń bọ̀ náà. Nígbà tó ń tọ́ka sí díẹ̀ nínú àwọn àṣeyọrí ìjọba rẹ̀ láàrin ọdún tó ń parí lọ yìí, gómìnà Abíọ́dún sọ pé ìjọba òun ti dáwọ́lé àtúnṣe ọ̀nà ńlá tó ti ìgboro Abẹ́òkúta lọ sí ìpínlẹ̀ Èkó, èyí tí yóò túbọ̀ mú ìgbélárugẹ bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn dáadáa. Ó ní láìpẹ́ yìí níjọba òun yóò bẹ̀rẹ̀ àtúnṣe àwọn ojú títì tó wà káàkiri inú ìgboro àwọn ìlú ńláńlá nípínlẹ̀ àwọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, mo dúpẹ́ fún ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin aṣòfin pẹ̀lú ìjọba mi. Mo sì fẹ́ kí irú ìfọwọ́sowọ́pọ̀ yìí tẹ̀síwájú fún àǹfààní àwọn ará ìpínlẹ̀ yìí. Inú mi yóò dùn tí ìgbìmọ̀ ẹ̀yin aṣòfin bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi láti fọwọ́ sí àbá ètò ìṣúná yìí fún ìdàgbàsókè ìpínlẹ̀ wa. Díẹ̀ nínú àwọn tó péjú pésẹ̀ síbi ètò náà ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, Náìmọ́tù Sàlàkọ́ Òyedèlé, Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan míì láwùjọ. Fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn ìṣèjọba ìpínlẹ̀ Ògùn, gbogbo àwọn aṣòfin dá owó ńlá jọ, wọ́n sì ra ẹṣin ńlá kan, wọ́n fi ta gómìnà Abíọ́dún lọ́rẹ lẹ́yìn tí wọ́n tẹ́wọ́ gba àbá ètò ìṣúná ọ̀hún lọ́wọ́ ẹ̀ tán. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Ọlákúnlé Olúọmọ, fúnra ẹ̀ ló ṣáájú àwọn aṣòfin yòókù tí wọ́n gba gómìnà àti gbogbo àwọn èèyàn náà lálejò. Òun náà ló sì fa okùn ẹṣin ọ̀hún lé gómìnà lọ́wọ́ láti fi ìdùnnú wọn hàn sí i fún ọ̀nà tó ń gbà ṣèjọba. Nígbà tóun náà ń fi ìdùnnú tiẹ̀ náà hàn fún ẹ̀bùn pàtàkì tí wọ́n fún un, Ọmọọba Abíọ́dún sọ pé kì í ṣe ohun tuntun ni pé kí gómìnà lọ sílé ìgbìmọ̀ aṣòfin, ṣùgbọ́n ohun tí kò ṣẹlẹ̀ rí ni kí gómìnà gba ẹ̀bùn bọ̀. Ìtumọ̀ ẹ̀bùn ẹṣin yìí náà sì ni pé kí n túbọ̀ máa ṣiṣẹ́ takuntakun sí i. Lẹ́yìn náà ni gómìnà ta lé nǹkan ìrìnsẹ̀ rẹ̀ tuntun yìí tó sì bẹ̀rẹ̀ sí í jó lórí ẹṣin. Èyí pé àwọn aṣòfin níjà, àwọn pàápàá yọ ọwọ́ ijó gẹ́ngẹ́ níwájú gómìnà ẹlẹ́ṣin tuntun. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí í jó ijó ayọ̀ ní ìrètí pé ètò ìṣèjọba ọdún 2025 tó ń bọ̀ lọ́nà yìí yóò san gbogbo ará ìpínlẹ̀ Ògùn sí rere.
Ọláwálé Àjàó ló ń jábọ̀ ròyìn f'Aláròyé Online Television.